Tó mo tún kí wa o, mo kí wa bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni o, Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olùkọ́ àgbà fún gbogbo sọ̀tàn pátá. Tá a bá wò ó lórí ọ̀rọ̀ awuyewuye tí ń jáde tí sì ń tàn káàkiri wípé Ọ̀yọ́ kì í ṣe empire, àti pé àwọn Núpé ni wọ́n ní ilẹ̀ Ọ̀yọ́, àwọn Bàrùbá ni wọ́n ní ilẹ̀ Ọ̀yọ́, àwọn Bàràkú ni wọ́n ní ilẹ̀ Ọ̀yọ́. Inú mi dùn o fún ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ìjìnlẹ̀ tó ti jáde àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pọlọ pípé, àwọn onímọ̀ tí wọ́n ti jáde sọ̀rọ̀. Mo dúpẹ́ o gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn tẹ́ ẹ̀ sì ń fi ìfẹ́ hàn sí wa, pàápàá bẹ́ẹ̀ ṣe ń pè wá káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá àtẹ̀yìn tẹ́ ń bẹ nílùú òkèèrè. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ wá já lọ sínú máàpù tẹ́ ń wò yìí, ìwé atọ́nà, atọ́nà ilẹ̀ tá à ń wò yìí, máàpù tá à ń wò yìí. Tá a bá lọ wò láti òkè, ó fi ibi tí Núpé tó sì kọ Tápà sí wà, ó fi hàn wá. Tá a bá tún wò ó lẹ́gbẹ̀ẹ́ ọ̀hún, ó fi Ìbàrìbá ó fi hàn wá. Tá a bá tún wò ó lókè lọ́hùn, ó fi Bàràkú ó fi hàn wá. Tá a bá wá gbé lọ sẹ́gbẹ̀ẹ́ padà, ẹ rí i pé Kútọ́nù ó fi hàn wá. Ẹ wá wo gbogbo ibi tí ojú ewé rẹ̀ ò funfun, ẹ rí i pé gbogbo ibi tí jẹ́ ilẹ̀ Yorùbá tàbí ká sọ pé ilẹ̀ Òtùfẹ̀, ibẹ̀ nu gbogbo ibi tí àwọn ọmọ aládé, ibi táwọn ọmọ aládé, àbá pè wọ́n ní ọmọ Odùduwà, àbá pè wọ́n lọ́mọ Yorùbá, ṣùgbọ́n ẹ̀yà pọ̀, ọ̀rọ̀ bòmí lèyùn. Tẹ́ ẹ bá wò ó, ẹ rí i pé ní òkè pátápátá Jẹ́bà ń bẹ ní ẹ̀gbẹ́ kan. Ní òkè bíi Jẹ́bà ẹ ti rí ibi tí ẹ ní Ọ̀yọ́, Ọ̀yọ́ ìpìlẹ̀ ibi tó wà. Tá a bá kúrò níbẹ̀ Kìsì, á rí ibi tó wà. Tẹ́ ẹ bá wá tún gbé lọ sẹ́gbẹ̀ẹ́, ẹ ní Òwu, Òwu ìpìlẹ̀, ẹ wo ibi tó wà. Tá a bá tún gbé lọ, á rí Òkúta. Ẹ bá já padà ìsàlẹ̀ rẹ̀, á rí Ṣakí, á rí Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Ẹ̀já mùdó ń bẹ̀rùn lápá abẹ́hùn. Ẹ tún já padà sí Jẹ́bà ń. Ẹ rí pé tá a bá tún gbé padà, á tún rí Ọ̀yọ́ míì, Ọ̀yọ́ lẹ́nu, á tún rí Ọ̀yọ́ lé. Á rí Ìgbòho. Tá a bá rí Ìgbòho, á wá rí Ìgbẹ́tì. Ẹ̀já tó dúró ń bẹ̀rùn. Ẹ̀já tó padà sí apá ọ̀tún díẹ̀. Á rí Ìgbòmìnà, Àjàṣẹ́, Èsìẹ́, á rí Yàgbà lókè rẹ̀ lọ́hùn, á rí Ọ̀wẹ̀, á rí àwọn Bùnú, á rí gbogbo wọn bámbámbámbám. Tá bá wá wo gbogbo oyún, ẹ̀já wá padà sí ìsàlẹ̀ Èsìẹ́ yẹn mọ́ Àjàṣẹ́, ká padà sí ọwọ́ àlàáfíà dẹ̀, á rí Ọ̀fà. Àwọn ìlú tó pọ̀ lápá lábẹ́ àwọn ìlú yìí o, á rí Ìlá nísàlẹ̀ rẹ̀. Ẹ bá já padà sókè díẹ̀, Ògbómọ̀ṣọ́. Ẹ wá wo Ìlọrin. Ẹ wo gbogbo ìlú tó yí ká pátápátá, tó yí Ìlọrin ká. Kò síbi tí èèyàn lè gbà orí ilẹ̀ Aláàfin Ọ̀yọ́ ńlọ máa gbà o, àbí ilẹ̀ Òtùfẹ̀ ńlọ máa gbà o. A dẹ̀ sọ fún wa pé ọba aládé ìṣẹ̀ǹbáyé ni Jẹ́bà. Kò dìgbà tá a bá tiẹ̀ tó lọ sí Sudan, ẹ ní kí àáfàá mi kí wọ́n kọ́kọ́ lọ sí Jẹ́bà náà, kí wọ́n lọ béèrè tán pé ẹ jọ̀ọ́ o, èèyàn ará Jẹ́bà o, bó o ló ṣe rí o. Tẹ bá sì wò nínú àwọn ìtàn tí mo sọ ní apá kejì Ọ̀yọ́ Empire, mo sọ bí ọ̀rọ̀ àwọn Bàràkú gbogbo wọn bó ṣe jẹ́ àti Ìbàrùbá mọ́ Kútọ́nù. Tẹ bá wo gbogbo máàpù tẹ́ ń wò, ẹ wo gbogbo ibi tí ilẹ̀ dé. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ kó yé wa o, ẹ wo ibi tí Ọ̀yọ́ ilé wà lókè lókè. Ẹ wá lọ wo Ọ̀yọ́ tìsín, Ọ̀yọ́ tìsín ń lọ wà ní ìsàlẹ̀. Tá bá ti kọjá Ògbómọ̀ṣọ́ ọ̀hún, àwọn ẹ wo agbègbè Ìsẹ́yìn, Ìbàràpá, tá bá ti kọjá abẹ, ẹ wo Ìwó, ẹ wo Ìbàdàn, ẹ wo Ìbàdàn. Ṣe rí Ọ̀yọ́ tìsín, ó fi Ìwó sẹ́gbẹ̀ẹ́, ó fi Ìbàdàn sísàlẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ wá wo àwọn Ẹ̀gbá, ẹ wá wo Abẹ́òkúta, ẹ wo Ìjẹ̀bú, ẹ wo Ìjẹ̀bú Òde, ẹ báńbáń tó fi wá lọ dé Èkó, tó fi lọ wo Èkó gbọ̀n. Ẹ wá lọ wo Ìlaró, ẹ wo bí tí Ìlaró wà ká tó wọ ìsàlẹ̀ gbọ̀n, ẹ wo bí tí Ìlaró wà láti Ọ̀yọ́ ilé lókè pátápátá lẹ́gbẹ̀ẹ́ Jẹ́bà, ibi tí Aláàfin Ọ̀yọ́ tó ti ń yan olú fún wọn lọ́dún mẹ́ta mẹ́ta ònu. Sẹ́yìn èé ṣe empire. Ẹ bá ń bi wọ́n pé ibùsọ̀ mélòó, kìlómítà mélòó lèyàn ó rìn láti bẹ̀ǹdébẹ̀ǹ, ṣé kìí ṣe empire? Kìí ṣe empire. Téèyàn ò bá mọ nǹkan, èèyàn bá lọ, ẹ lọ sí Ìlaró, ẹ lọ béèrè títí dìgbà ayé àwọn òyìnbó nígbà wọ́n fẹ́ jẹ olú míì tí wọ́n á ní pé ọ̀nà Ọ̀yọ́ jìn, ọ̀yá ẹ lọ sí Abẹ́òkúta, ni ló fi fà á tó ṣe pé Abẹ́òkúta wọ́n ti ní kí wọ́n lọ yan olú. Kìí ṣe pé gbogbo èèyàn mọ ìtàn eléyìí. Bẹ́ẹ̀ sì ni agbára àti àṣẹ Aláàfin Ọ̀yọ́ ó dé ọ̀dọ̀ àwọn Ẹ̀gbá tó ṣe pé àwọn wá láti Òkò, tí wọ́n jẹ́ Ẹ̀gbá Òkò, tó dé ọdọọdọ torí mẹ́ta ni àwọn Ẹ̀gbá, ó dé ọ̀dọ̀ tiwọn, ó dé ọ̀dọ̀ tiwọn. Tá a bá wò ó, adára wa mọ̀ o, ọmọ Yorùbá, ọmọ Odùduwà, adára wa mọ̀. Ẹnìkan tó ṣe pé kò mọ ìtàn kọ́ ní ọ̀pá ìtàn Yorùbá. Àwọn ìwé ńláńláńlá sì ń bẹ tí àwọn ọ̀jọ̀gbọ́n ti kọ, mo ti dárúkọ wọn, mo sì tún dúpẹ́ lára ẹ̀ ní ti ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ògúndìran, ìwé pàtàkì tá a pè ní The Yorùbá A New History, tó ṣe pé ìwé yìí, ara àwọn tó ṣiṣẹ́ ìwádìí, tẹ́ ẹ bá lọ kàwé gbogbo dáńdáwà dáńdáwà, ẹ mọ̀ bí àwọn ọmọ Odùduwà bí wọ́n ṣe dé Sudan, ẹ mọ̀ lásìkò òwò, lásìkò tí ọ̀nà òwò ń dí, tó ṣe yí pé nǹkan pọ̀ ńbẹ̀, nǹkan pọ̀ ńbẹ̀. Ẹ lọ sí ojú ewé 177 ìwé yìí, ẹ rí àlàyé ńbẹ̀. Ẹ lọ sí ojú ewé rẹ̀, ẹ ìwé wọn, ẹ sì lè lọ kàn sí wọn lórí wẹ́bsáìtì wọn, www.theyorubabook.com. Ẹ rí wọn bẹ̀, www.theyorubabook.com. Ẹ ti mọ̀ tí ààrẹ Laji Abbas, ààrẹ òpìtàn, kò sí gbogbo nǹkan tá a bá mú wá tá a ní mẹ́rin wá, á dàkọ̀ òwe, á dàkọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n. Mo sì máa ń dúpẹ́ o lọ́wọ́ bàbá mi, ọ̀jọ̀gbọ́n Professor Tóyìn Fálọlá, Tóyìn Fálọlá, agbanú nínú àwọn òpìtàn àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Mo dúpẹ́ o, Ọlọ́run jàre bàbá pẹ́, kẹ́mi yín ogun. Táwọn èèyàn ọba ti ṣiṣẹ́ ìwádìí, kí wọ́n sì ti ṣiṣẹ́, kí wọ́n tọpinpin, báwo ni àwọn ọba ṣe lè rọ́rọ̀ sọ lónìí? Gbogbo ẹ lọ sí Sudan, Sudan gbàwo táwọn yìí ti lọ tẹ́ ti ṣèwádìí? Ìdí èèyàn ọba mọ èèyàn mọ́sọ. Mo lè dákọ̀ àwọn pòfẹ́sọ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti lọ Sudan, ní tí wọ́n sì kọ́ nípa wọn, àti wípé DNA kò sọ wípé ti Sudan ó ṣáájú ti Ilé Ifẹ̀. Àwọn ọmọ Odùduwà tí ń bẹ nílé Ifẹ̀, gbogbo pé àwọn èèyàn débẹ̀ ń ìjọ mélòó, ṣùgbọ́n àwọn tó ń kọ ìtàn ìyí tí wọ́n gbọ́ bẹ́ẹ̀ wọ́n ń kọ, wọn ò wá sí Ilé Ifẹ̀. Ọ̀dàkọ̀ àwọn àáfàá àtọkọ tírà, ǹjẹ́ wọ́n délé Ifẹ̀ bí? Ǹjẹ́ wọ́n lọ sí ìpínlẹ̀ Èkìtì? Ǹjẹ́ wọ́n lọ sí Oǹdó? Wọ́n lọ sí Ọ̀wọ̀ bí? Ǹjẹ́ wọ́n lọ sí ilẹ̀ Ìjẹ̀bú? Wọ́n kọ ohun tí wọ́n rí. Ní ti pé Àwùjalẹ̀ ní Wàdá ìlà wọn ti wá, mò ń bọ̀ lórí rẹ̀ nígbà tí n bá kàn lu Ọ̀yọ́ Empire. Ìtàn tá a tún bẹ̀rẹ̀ sí ní mọ gbọ́nù. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ Lájí Abbas yín náà ni o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn.